Ó ti wá dójú ẹ o, ọ̀rọ̀ ti padà di woro sí woro o nípínlẹ̀ Benue ni o. Àwọn ọ̀dọ́ náà fárígá o. Àwọn ọ̀dọ́ kan tí wọ́n ń bẹ nílùú kan tí wọ́n ń pè ní Iyonyugu ni o nípínlẹ̀ Benue. Ẹ wá wò wọ́n, wọ́n lé àwọn Fúlàní àti màlúù wọn. Báwọn Fúlàní tí ń da màlúù ṣe ń sáré, bẹ́ẹ̀ làwọn màlúù bẹ́ẹ̀ làwọn náà ń sáré. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ó ti padà dóní woro sí woro. Ọ̀kadà ni wọ́n fi ń lé wọn, wọ́n ló tó gẹ́. Àwọn ò fẹ́ gbúrò tí ń jẹ́ Fúlàní mọ́ ẹ ò nílùú àwọn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀, mo sì tún ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin èèyàn wa lẹ́kùnrẹ́rẹ́. Àkójọpọ̀ náà ni o, ẹ̀yin èèyàn, látòrí Àràbà Tẹlifíṣàn. Ẹ máa pín o, ẹ ṣíà ẹ̀ lógúnlógún, ẹ jẹ́ ó jáde sí gbòòrò ayé o. Lórí ọ̀rọ̀ Benue, ẹ wò ó, oríṣiríṣi àwọn èèyàn ti ń jáde o. Kódà ààrẹ Nàìjíríà náà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti pe gómìnà ìpínlẹ̀ Benue, àwọn sì ti sọ fún un wípé kó pe ìpàdé àlàáfíà láàrin àwọn darandaran tí wọ́n pera wọn ní darandaran, tí wọ́n ṣekú pa àwọn èèyàn nípakúpa, àti àwọn ọmọ onílùú, pé kí wọ́n máa gbé pọ̀ lálàáfíà. Pé ṣe mọ̀ wípé ìkan náà ní gbogbo wa. Ẹ̀yin èèyàn, ìbéèrè tèmi kàn fẹ́ béèrè ni wípé ṣé àwọn darandaran yìí tí wọ́n ń pa àwọn èèyàn yìí, ṣé ọmọ ìpínlẹ̀ Benue gangan ni wọ́n ni, àbí bò ni tí wọ́n ṣe jẹ́? Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ibi nǹkan tí ò bá yé èèyàn, èèyàn á máa béèrè ni o. Torí ààrẹ ti sọ fún wọn pé kí wọ́n bá wọn ṣèpàdé àlàáfíà papọ̀, kí wọ́n lè jọ máa gbé pọ̀ lálàáfíà. Kódà ààrẹ tún sọ̀rọ̀ pé àwọn náà ń lọbẹ̀ ní ọjọ́ Wednesday, pé iṣẹ́ tó yẹ káwọn ṣe, gbogbo plan àwọn lọ́jọ́ Wednesday yẹn, àwọn ti cancel ẹ̀, pé ìpínlẹ̀ Benue làwọn ń gbà lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ táàrẹ sọ wípé kí gómìnà pèpàdé àlàáfíà, ṣé àwọn darandaran tí wọ́n ń pa wọ́n yìí, sáwọn náà ni wọ́n padà jókòó tí wọ́n ṣèpàdé àlàáfíà? Ok, èmi kàn ń béèrè ní, ẹ̀yin èèyàn, ẹ máa fi comment yín sí abẹ́ ẹ̀fọn.
The leadership and people of Benue should accept our condolences and tried hard, very, very consciously, to maintain peace, harmony among themselves. I've always said this, that we are one single huge family living in the same house, stay in different rooms, but living together in harmony will be the result of our diversity for prosperity. We should be able to manage our anger and frustrations. I sympathize those who have lost their life. I will adjust my program and go see Benue people on Wednesday.
Ọ̀ràn ìkó tó wá tán, àwọn ọlọ́pàá náà ti lọ bẹ̀, àwọn ológun náà ti lọ bẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n yànnàná fún ẹ̀yin èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n mà tó fi ojú Emefiele, Emefiele jàre, ẹ má bínú ẹ̀yin èèyàn wa. Wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ gíga kan lu Àbújá o, látàrí wípé lórí ọ̀rọ̀ ilé tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ṣe ra àwọn ilé kànjàkànjà yẹn, àwọn ilé 750 plus tí wọ́n gbà yẹn, wọ́n ní kó wá jẹ́jọ́ lórí ẹ̀. Ẹjọ́ yẹn ti wà nílé ẹjọ́. Kódà wọ́n tún ní àwọn owó kan ń bẹ tí wọ́n lu àkáǹtì àwọn oníbàárà kan tí wọ́n ìwọ́ jáde. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí Emefiele lénìí nílùú Àbújá? Wọn ò gbọ́rú ẹ̀rí adúrò owó nǹkan ni wọ́n fẹ́ fi gba béèlì èèyàn. Èló náà fẹ́ fi gba béèlì ẹ̀? Kódà adájọ́ tí wọ́n á sọ̀rọ̀ pé tí ò bá ti lè rí béèlì yẹn perfect kó tó dọjọ́ wo wípé tí wọ́n fi parí ẹjọ́ yẹn, inú ẹ̀wọ̀n ni ó wà. Emefiele wọ gàù, ẹ bá gàù eléèkàn tiẹ̀ ó tight dáadáa. Ẹ wo ẹ̀yin èèyàn, Àràbà Tẹlifíṣàn náà ní jàre. Ẹ mọ̀ jẹ́ ń tún gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Ẹ kú jẹun yànnàná gbogbo bí ọ̀rọ̀ ṣe lọ lónìí látàrí fídíò kan èyí tí ó gbalẹ̀ kan ò tá a rí nípínlẹ̀ Benue, níbi tí àwọn ọ̀dọ́ kan ti fárígá o, tí wọ́n ti ń lé àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní darandaran, tí wọ́n sọ wípé àwọn kan tí ẹ fẹ́ gbúrò nǹkan kan tí ń jẹ́ Fúlàní àti ẹran màlúù nílùú àwọn. Ibẹ̀ láti rí àwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n ń fi ọ̀kadà ẹ o, màlúù ń sáré léjeléje. Kódà àwọn tí wọ́n jẹ́ darandaran náà, àwọn náà ń sáré gan ni o.
Kódà kí wàá ló ṣẹlẹ̀ gangan, ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ẹ̀ ò tí wọ́n pe orúkọ ẹ̀ ní Atu Teva, òun ló jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà ìpínlẹ̀ Benue lórí ọ̀rọ̀ ọ̀dọ́ àti media mobilization, ìyẹn fún àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Benue. Kódà ẹni inú mọ̀ ń sọ̀rọ̀ ló ló ń gbé òun gbé òṣùbà káre ńláńlá fún àwọn ọ̀dọ́ fúnṣẹ́ takuntakun tí wọ́n ṣe yìí, torí wọ́n sọ wọ́n ní iṣẹ́ rí mọ̀lúù àtàwọn Fúlàní tí wọ́n ń lékún nípínlẹ̀ Benue, wọ́n ló jẹ́ ti honourable kan ni o. Honourable ọ̀hún wọ́n ní bẹ́ẹ̀ nílùú Àbújá, wọ́n porúkọ ẹ̀ ní Dixon Takia ẹ o. Wọ́n nílùú Àbújá ló wà, wọ́n lòun ló ní àwọn mọ̀lúù yìí, wípé àwọn sì ti sọ fún pé irú àkókò ikọ́ lọ́mọ sin mọ̀lúù, olórí ọ̀fẹ́ láti sin mọ̀lúù ẹ, ṣùgbọ́n kì í ṣe irú àkókò yìí lọ́tún wá lọ kó àwọn ọmọ Fúlàní kan pé kí wọ́n mọ̀ bọ́ da mọ̀lúù níbi tí wọ́n ti pààyàn tí ara ń kan gbogbo ayé. À gómìnà bá sọ̀rọ̀, gómìnà náà ó fẹnu sọ̀rọ̀ ọ̀hún, ó ló dáa bẹ́ẹ̀, ó ní ẹ lé ẹ lé ẹ, onírú àkókò ikọ́ ó láwọn ò ní kí gómìnà ẹ House of Rep member kó má ṣe business yẹ o. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe irú àkókò ikọ́, torí itú tí àwọn Fúlàní darandaran yìí pa nípínlẹ̀ Benue kì í ṣe nǹkan gidi. Àwọn fi àlàáfíà nílùú àwọn, torí náà mọ̀lúù tí ń jẹ́ mọ̀lúù àwọn ò fẹ́ o ní agbègbè àwọn. Ọ̀rọ̀ dójú ẹ̀, ẹ wá wo àwọn ọ̀dọ́ ẹ, fídíò ńlẹ̀ ń wò tó rọra ń lọ yẹn, wọ́n ń lé wọn, mọ̀lúù ń sáré léjeléje, bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n ń dà wọ́n, gbogbo wọn ń ṣe kíni, wọ́n ń sáré léjeléje. Àràbà tẹlifíṣàn náà mọ̀ níjàre. Ẹ wo ìpínlẹ̀ Benue ó ń gbóná janjanjan. Ẹni tó jẹ́ ààrẹ Aṣíwájú Tinubu, ààrẹ Nàìjíríà, àwọn náà mọ̀ ti sọ̀rọ̀ lónìí. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Benue. Kódà wọ́n débì kan, wọ́n láwọn ti pe gómìnà Benue, àwọn sì ti bá wọn kẹ́dùn. Kódà ńgbà tí wọ́n ń sí ibì kan nílùú Àbújá lónìí, wọ́n bá wọn kẹ́dùn, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n wá ní àwọn tí wàá sọ fún gómìnà pé kó pe ìpàdé àlàáfíà o láàrin àwọn Fúlàní darandaran yìí àti àwọn aráàlú. Gbàtẹ́mi gbọ́rọ̀ mo wá wò pé ìpàdé àlàáfíà kẹ̀. Ìbéèrè àkọ́kọ́ tèmi fẹ́ béèrè ẹ̀yin èèyàn, ìbéèrè ni wọ́n ní ní téèyàn ò bá mọ̀ ojú yàn lọ. Ṣé àwọn Fúlàní, sáwọn ọmọ Benue kan ń bẹ tí wọ́n jẹ́ Fúlàní ni, àbí wọ́n wá láti ibì kan wá sípínlẹ̀ Benue? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn, ìpàdé àlàáfíà wo lèèyàn fẹ́ ṣe fẹ́ni tí ń pààyàn, tí ń pàwọn tẹ́ ẹ̀ sì rí wọn? Ẹ gbọ́, irú ìpàdé àlàáfíà wo lèèyàn fẹ́ ṣe pẹ̀lú wọn? Àbí kí wọ́n lé wọn kó kàn mọ́ lọ lú wọn? Ẹ wo tútàn pa, ó lágbára o. Ṣùgbọ́n ààrẹ Tinubu náà ti sọ̀rọ̀, wọ́n ní tó bá di ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, wọ́n ní àwọn gan àwọn ò fẹ́ ṣe ara àwọn, àwọn ń lọ sí ìpínlẹ̀ Benue láti lọ bá gbogbo àwọn ará ìpínlẹ̀ Benue wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún pé ó bà nínú jẹ́, kì í ṣe nǹkan gidi. Wọ́n ní fúnra àwọn, kódà gbogbo iṣẹ́ táwọn ní, wọ́n láwọn ti wọ́gi lé lọ́jọ́ Wednesday o, pé ìpínlẹ̀ Benue òun làwọn ń lọ. Kódà àtúrí ẹni tó jẹ́ olórí àwọn ológun ọmọ orí ilẹ̀, àárẹ̀ àwọn náà ń bẹ̀ tí wọ́n ṣe kùrù kẹ̀kẹ́, tí wọ́n sà ń ṣe fídíò ń bẹ̀. Bẹ́ẹ̀ náà la rí ẹni tó jẹ́ olórí àwọn ọlọ́pàá IG Ẹgbẹ́tókun, táwọn náà kùkù kẹ́kẹ́ kùkù kẹ́kẹ́. Mò ń wò pé tó bá jẹ́ pé báyìí ni wọ́n ṣe káràmásìkí tí ń ṣẹlẹ̀ ní Benue láti jẹ́ yìí, ṣebí kinní yìí ò bá ti yanjú. Ṣùgbọ́n wọ́n sà ní wọ́n ti kó gbogbo oríṣiríṣi àwọn ọmọ ogun lóríṣiríṣi, àwọn special squad, wọ́n ti kó gbogbo wọn lọ́bẹ̀. Ṣé kì í wá ṣe pé aṣọ ò bọ́ ọmọ yẹ mọ́, ọmọ yẹn sì ti rìn òwò ọjà, àwọn tí wọ́n ti pa, tí wọ́n ti dẹ́mi wọn légbodò ńkọ́? Ṣé gbogbo yẹn só dá wọn padà? Ṣùgbọ́n kọ́lọ́n kó tu gbogbo àwọn èèyàn nínú nípínlẹ̀ Benue. Ẹ wo, ó tún ń tẹ̀síwájú o. Emefiele nílùú Àbújá lónìí, wọ́n mọ̀ tó mójú ẹ̀, wọ́n tó mú balẹ̀ ẹjọ́. Wọ́n mójú Emefiele, wọ́n mú balẹ̀ ẹjọ́. Kí sì ló fà á tí wọ́n fi mú ojú Emefiele balẹ̀ ẹjọ́? Wọ́n ní àwọn ilé ẹ́stéètì ńlá jàǹkànjàǹkànjàn tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ nílùú Àbújá, tí wọ́n ní owó ìjọba lè kó ló fi kọ́ gbogbo ilé ọ̀hún, àwọn duplex ẹ̀, wọ́n ní 750 plus buildings ni wọ́n gbà nínú ẹ́stéètì ọ̀hún lọ́wọ́ Emefiele. Wọ́n wá gbé wálé ẹjọ́ wípé kó wá jẹ́jọ́ ibi tó ti rówó. Kódà wọ́n tó ní àwọn owó kan ń bẹ tí wọ́n lo àkáǹtì àwọn èèyàn kan láti wọ́ jáde lápò ìjọba. Wọ́n nítorí ẹ̀ fúndìí èyí, wọ́n sà sọ wípé wọ́n ó gba béèlì Emefiele. Ṣùgbọ́n ẹni tó jẹ́ adájọ́ Aliyu ó sọ̀rọ̀, wọ́n ní kò sí wàhálà, pé 2 billion ní kí Emefiele ó kólẹ̀ bí owó béèlì, pé yóò sì tún wá wá àwọn onídùúró méjì ẹ̀ o, tó jẹ́ pé àwọn náà ní property tí owó rẹ̀ tó bíi 2 billion ní Maitama, ìyẹn nílùú Àbújá. Wọ́n ní tó bá ti rí gbogbo àwọn nǹkan yẹn fílẹ̀ pé yóò mọ wá ti àtìlé wa mọ̀ jẹ́jọ́. Wọ́n ní ṣùgbọ́n tí ò bá ti wá lè rí kinní ọ̀hún fílẹ̀ kó tó di Ọjọ́ Thursday ọ̀sẹ̀ yìí wípé tí wọ́n fi parí case yẹn o, inú ẹ̀wọ̀n ni Emefiele wà o, ibẹ̀ ni ó wà, inú ẹ̀wọ̀n ni ó gbà tí ó ti mọ̀ jẹ́jọ́, àyàfi tó bá rí bail yẹn perfect kó tó di ọjọ́ Thursday ọ̀sẹ̀ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀wọ̀n l'Emefiele ni ó ti mọ̀ jẹ́jọ́ o. Mo rántí gbogbo àbàjẹ́ tí Emefiele wú, àgàgà tó lóun rí design owó. Ẹ wo iye àwọn èèyàn tó kú, ẹ wo iye àwọn èèyàn tí Emefiele tó fìyà jẹ. Ẹlẹ́dàá gbọ́n tó fìyà jẹ àtàwọn tó ti kú gan kò lè jẹ́ kí Emefiele kó bọ́ ń bẹ̀ nínú eléyìí lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ̀yin èèyàn máa ṣí àìjàre ìkànnì Àràbà tẹlifíṣàn náà ni o, ìkànnì Àràbà tẹlifíṣàn ni. Ẹ máa pín, ẹ jẹ́ kí fídíò yìí kó bọ́ sí gbòòrò ayé. Ẹ wò ó, kò tí ì tán o, àkójọpọ̀ ni o láti iléeṣẹ́ Àràbà tẹlifíṣàn. Ẹ wò ó, ìkan tó ń bẹ̀ ń bì, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà kan o ní ìpínlẹ̀ àwọn òkè ọya lọ́hùn, wọ́n pè wọ́n ní North Central. Àwọn wá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Ẹ̀gbọ́n táwọn sọ ní tiwọn ni, wọ́n ní ṣe rí àwọn tí wọ́n wá pààyàn nípínlẹ̀ Benue, wọ́n ní wọ́n yìí ṣe darandaran, darandaran kọ́ ni wọ́n. Wọ́n láwọn tó wá yẹn, wọ́n ní terrorist ni wọ́n. Ẹ̀yin èèyàn, we too dey play for this country, àbí? Àwọn wo ni terrorist, àwọn wo ni darandaran? Ìbéèrè tèmi ń béèrè lọ́wọ́ àwọn North Central Forum nìyẹn o. Wọ́n láwọn terrorist ni. Àwọn wo wá ni terrorist, àwọn wo ni darandaran? Wọ́n láwọn kan, àwọn darandaran pààyàn. Odidi gómìnà ìpínlẹ̀ yẹn sọ wípé àwọn tó wá ṣiṣẹ́ yẹn pé àwọn darandaran ni, ṣùgbọ́n àwọn ti North Central Forum, àwọn ní pé kì í ṣe darandaran, terrorist ni. Ẹ wá bá ń bi wọ́n léèrè, àwọn wo ni terrorist, àwọn wo ni darandaran, kí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Kọ́lọ́n kó kúkú mọ́ kó wa yọ, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àṣìrìn, kálàáfíà kó sì jọba. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ìlérí tiwa kúkú làwa múṣẹ jàre níléeṣẹ́ Àràbà tẹlifíṣàn pé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Òun la ṣe ní ká tún fún ẹ̀yin èèyàn ní update kẹ́ ẹ mọ bí gbogbo nǹkan bó ṣe ń lọ. Bó bá tún dìgbà míì, á tún gbìyànjú láti mọ ọmọ tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Tẹ́yin ò bá tí ì follow kàn ní wa, bójú orí Facebook ní, bójú ẹ TikTok ní, ẹ máa follow wa, ẹ follow wa, ẹ share fídíò wa. Báyìí lórí YouTube náà ni, ẹ subscribe sórí channel wa kẹ́ ẹ lè mọ́ gbádùn àwọn update àtàwọn ètò lóríṣiríṣi tí à ń mú wa fẹ́yìn èèyàn wa. Tó bá tún dìgbà míì, ẹ wo ẹ̀yin èèyàn, á tún jọ pàdé. Ẹ ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣòògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ìwọ tó wá ní ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà Dúdú náà ń bẹ ń bẹ. Àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa. Ní òjì ó yé wa. Ẹlòmíì nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo arógo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá ń rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.